Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. A kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ọ̀dẹ̀ òdùnbí àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, ó dáa ká ní àwọn bàbá gidi tó lè gbè wá níjà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa yọ̀, ká máa jó nítorí wípé àwọn kábíyèsí wa ti dìde o. Wọ́n ti dìde sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgbòho. Bẹ́ẹ̀ ni àwọn kábíyèsí wa wọ́n ti dìde, wọ́n ti ní ìṣẹ̀lẹ̀ tó bá ti ṣẹlẹ̀ sìn tó ti jẹ́ pé ó papọ̀ mọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá látọwọ́ agbésùmọ̀mí tàbí ajínigbé, wọ́n ti pinnu láti dìde tán pátápátá, kódà láti tán pinpin ẹ̀. Òun ló wà fà á o tó jẹ́ pé tí ẹ ò bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ni a gbọ́ wípé àwọn ajínigbé Fúlàní wọ́n lo ọkọ̀ òfurufú helicopter, wọ́n fi balẹ̀ sí ìlú Ìgbòho tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láabi wọn. Bó tilẹ̀ jẹ́ pé a dúpẹ́ o wípé orúkọ olóyè Ìgbòho ọkọ̀ gbọ́ lásán, Ìgbòho lọ́gbọ́ lásán tí gbogbo wọn di ìgbé àfẹ́wé láì mọ̀ pé Fágbòho ni wọ́n ń pè. Now, ṣé ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa olóyè Sunday Ìgbòho náà jáde, ó ní kí wọ́n tètè ṣe kí ni kó tọwọ́ ọmọ baṣọ nítorí òun ò ní gbà. Ṣẹ̀yìn lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, bàbá wa Ọ̀nìrìṣà òye Ọ̀jájá kejì, ọba wa Adéyẹyè Ògúnwùsì Ọ̀nìrìṣà, bàbá a kí yín o. Bàbá wa Ọ̀nìrìṣà ti dìde. Bẹ́ẹ̀ níbi kejì náà ni bàbá wa Olúgbọ́n, bàbá wa Olúgbọ́n náà dìde. Wọ́n ní lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìgbòho yìí, wọ́n láwọn ṣetán o láti bá a délẹ̀. Wọ́n wá sọ fún ìjọba pé kíjọba ṣèwádìí fínífíní. Àwọn fẹ́ mọ àwọn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti ní kíjọba ṣèwádìí wọn dáadáa, kódà kó má bò ó mọ́lẹ̀. Bí bàbá Olúgbọ́n ṣe yarí pé àwọn máa tọpinpin ẹ̀, bẹ́ẹ̀ ni bàbá wa náà Ọ̀nìrìṣà ṣe yarí pé irọ́ o, àwọn gbọ́dọ̀ wádìí ẹ̀, pé kí ìjọba gbọ́dọ̀ ṣe ohun tó tọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí nítorí wípé ìṣẹ̀lẹ̀ yìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣètìwárí sí wípé àwọn bàbá wa ṣẹ̀ṣẹ̀ ń jó ijó sí ìlú Gbẹ̀du ti Yorùbá Nation ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jó ijó sí ìlú Gbẹ̀du Yorùbá ni. Àwọn náà ti wá rí wípé nǹkan tí olóyè Sunday Igboho ṣe ọ̀nà tó tọ́ ni. Torí tí ẹ ò bá gbàgbé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, orí ẹ̀ la sì máa máa wà àfi ìgbà tá a bá gba òmìnira wa. Ṣé ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bàbá Ìbà Gani Adams wọ́n ti fi ojú kéré Yorùbá Nation àti pàápàá jùlọ wọ́n fojú kéré olóyè Sunday Igboho nípa sísọ pé olóyè Sunday Igboho kò entertain lásán ni. Pẹ̀lú gbogbo bí bàbá ṣe ń sáré òmìnira, Ìbà Gani Adams ṣó ti wá clear lójú yín sí pé kò ń ṣe pé ọmọdé ẹ mọ́ entertain, ariwo nǹkan tó ń pa nígbà náà pé kó má ṣẹlẹ̀ ló ti wá ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa báyìí. Ariwo tí olóyè Sunday Igboho pa pé sẹ́ Yorùbá ẹ jí, ẹ má gba Fúlàní lórí ilẹ̀ wa, òun ló ti ṣẹlẹ̀ báyìí báyìí. Ẹ dẹ̀ mọ̀ pé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìgbòho tí a sọ pé èèyàn mẹ́ta ló kú, lóòótọ́ àwọn tó fara kááṣá náà pọ̀ lọ bíbà. Ṣùgbọ́n o, ohun tó bani nínú jẹ́ ni pé àbúrò olóyè Sunday Igboho kan ń bẹ lára àwọn mẹ́ta tí ó kú tó bá ìṣẹ̀lẹ̀ náà tó bá a lọ. Ṣé wàá rí i pé ó pọn dandan fún wọn láti ní kó tọpinpin ẹ̀. Ó pọn dandan láti ní kó tọpinpin ẹ̀. Tá a bá dẹ̀ máa wò ó, ó ti di bí ẹ̀jẹ̀ méjì tí wọ́n ti ń gbà lọ́wọ́ ọmọ Adéyẹmọ. Ṣé kò tó kó lóyè Sunday ó dìde? Ṣe rí i pé tó bá ní sẹ́ òun ò ṣe mọ́, ẹ jẹ́ kí Yorùbá dá dúró. Bàbá rí sọ, èwo ni ìjọba tó ń mùjẹ̀? Èwo ni ìjọba tó fẹ́ràn ará ìlú tó jẹ́ pé ẹ̀jẹ̀ ará ìlú ló máa ń dùn lẹ́nu wọn?
Tí ẹ ò bá gbàgbé, ìgbà tí wọ́n lọ bọ́ sí ilé olóyè Sunday Igboho nìbàdàn, wọ́n pa àwọn èèyàn náà. Ara ibẹ̀ náà ló ti pa Àdògán náà. Wọ́n tún ṣe eléyìí náà ní Ìgbòho, wọ́n tún pa lára àwọn àbúrò olóyè Sunday Igboho. Kí ló dé, ìjọba Nàìjíríà? À ń ké, à ń yán pé ẹ jẹ́ ká lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ, a ò lè faradà mọ́. Síbẹ̀ a dẹ̀ tún pariwo pé ẹ bá wa fi olóyè Sunday Igboho sílẹ̀, ẹ fi ọmọ Adéyẹmọ sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, olóyè Sunday Igboho kì í ṣe ọ̀daràn. Bẹ́ẹ̀ àwọn ará ìlú pariwo, wọ́n ké tọ̀tọ̀ pé òmìnira olóyè Sunday Igboho ni a fẹ́ pátápátá, àti pé kí ó lè ṣiṣẹ́ tí Elédùmarè rán lórí ọ̀rọ̀ Oòduà Nation. Torí gẹ́gẹ́ bí a ti mọ̀ pé orílẹ̀-èdè ti tán, ìpín tó kù kò ju pé kí Yorùbá lọ dá dúró ni. Bí kò ṣe bẹ́ẹ̀, torí ẹ̀ lolóyè Sunday Igboho ṣe ní kò sí kankan lórílẹ̀ mọ́, ọmọ Yorùbá, ẹ jẹ́ á lọ dá wà. Fún ìdí èyí, bàbá wa, bàbá Tinubu, à ń rọ̀ yín, ẹ bá wa free olóyè Sunday Igboho, torí òun la mọ̀ gẹ́gẹ́ bí mẹ́sáyà fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀, nítorí kì í ṣe ọ̀daràn, bẹ́ẹ̀ kò ń ṣe agbésùmọ̀mí. Gbogbo àwọn ẹ̀sùn tó kà mọ́ yẹn, ẹ ti rí i pé kò sí protest tí olóyè Sunday Igboho tàbí tí Yorùbá Nation ṣe tẹ́ ẹ gbọ́ wípé wọ́n di tó ń fagi, wọ́n fàdá, wọ́n fàbọn, wọ́n fa gbogbo ẹ̀yọ, kò ever sí rí. Self determination ni bàbá wa ń ṣe, self determination lolóyè Sunday Igboho ṣá ń ṣe. Fún ìdí èyí, ẹ má kó pọ̀ mọ́ ọ̀daràn. Ẹ wo, ẹ jẹ́ ń ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ lélẹ̀ sọ̀rọ̀, ó ní olóyè Sunday Igboho la fẹ́, freedom for olóyè Adéyẹmọ Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni, freedom for our father, he is our leader and our freedom fighter, he is not a criminal or agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni o, freedom for olóyè Sunday Ìgbòho ṣá, freedom for our father, bàbá wa Professor Akintoye. Torí ẹ̀ la ṣe sọ pé ẹ máa bá wa kọ sínú comment section wípé freedom for olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, kí wọ́n bá wa dá a sílẹ̀. Èyí tó ṣe lẹ́yìn odi ti tó. Bẹ́ẹ̀ náà ni kó bá wa ṣí gbogbo account wọn tí wọ́n ti gbẹ́sẹ̀ lé, kí bàbá lè ṣiṣẹ́ torí ràn tó àwa níbi jù báyìí lọ, nítorí wípé àjò ò lè dùn kó nílé má relé. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yàwó yọ̀ lọ́tún lọ́sì pé Yorùbá Nation is the only solution. La fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.